Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín. Orúkọ tèmi ò yí padà, èmi lọmọ yín Rotimi náà mo kò ṣọ̀fẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti máa gbọ́ awuyewuye tó ń lọ lọ́tùn lósìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún gbogbo àwọn ajínigbé tí wọ́n ń ṣe káàkiri tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A gbọ́ nínú ìròyìn láìpẹ́ yìí wípé gbogbo àwọn tí àwọn ajínigbé kó lọ sí inú igbó, wọ́n ti fi gbogbo wọn lẹ̀, wọ́n ti fi wọ́n lẹ̀. Gbogbo àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé tí àwọn ajínigbé kó, wọ́n ti fi gbogbo wọn sílẹ̀. Àmọ́ ìròyìn fi tó wa létí pé ọwọ́ ba àwọn mẹ́jọ nínú àwọn ajínigbé yìí. Ọwọ́ ba àwọn mẹ́jọ nínú àwọn ajínigbé. Nínú àwọn ajínigbé ìyókù, àwọn kan farapa, àwọn kan sì ṣe kíni, àwọn kan escape. So nǹkan tèmi fẹ́ sọ lélẹ́yìí ni pé ṣé àwọn tí ọwọ́ bá yìí, ṣọ́ máa pa wọ́n ni, àbí wọ́n máa gbé wọn lọ sí ilé ìdájọ́, àbí àní gbọ́ràn kan nípa wọn mọ́? Nítorí Nàìjíríà, ìbẹ̀rẹ̀ la máa ń rí, a kì í rópin. Ṣùgbọ́n a dúpẹ́ ń pé sinimá tí wọ́n ń ṣe fún wa nípa àwọn ajínigbé yìí, ó wá sópin, nítorí pé end film, nínú film, a máa ń pẹ́ tó bá kidnap èèyàn ní ending, wọ́n máa rí ẹni yẹn, wọ́n máa kó wọn jáde. So ní Nàìjíríà, àwọn ajínigbé tó ń gbé, wọ́n ti kó wọn jáde, wọ́n ti kó wọn bọ́ síta. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ àwọn ìjọba ni pé wọ́n lè fi gbogbo nǹkan ṣe politics, kán jọ̀ọ́, kán má fi ẹ̀mí àwọn èèyàn ṣe politics, kò dáa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwa mẹ̀kúnnù, torí àwọn ajínigbé yìí, èmi mọ̀ pé tí ìjọba ò bá ní ọwọ́ nínú ẹ̀, wọ́n máa ti kó gbogbo wọn. Àmọ́ àwọn nǹkan kan tó jẹ́ kàyéfì fún èmi, tó jẹ́ kémi wá láti wá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni wípé ṣé lóòótọ́ ni àwọn ajínigbé yìí ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ yìí jí gbé ni, àbí wọ́n ń try láti ṣe àwọn nǹkan kan tó jẹ́ gẹ́gẹ́ bí acting, ìyẹn gẹ́gẹ́ bí eré orí ìtàgé? Nítorí wípé Nàìjíríà yìí, oríṣiríṣi kan ló máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé at the end of the day, a máa rí pé ó máa ń dàbí acting tí ò ní jọ òótọ́. Lóòótọ́, èmi sọ gẹ́gẹ́ bí òye tèmi ní pé tactics ni eléyìí jẹ́, òun ni wọ́n ń pè ní politician tactics, election tactics, nítorí pé election máa tó bẹ̀rẹ̀ ní 2027. Àwọn nǹkan kan tá a máa ń rí ní tí election bá ti ń súnmọ́. Àwọn tí ó ti kú nínú àwọn tí wọ́n kidnap yìí, ẹ mọ̀ yín pé wọ́n fi wọ́n ṣe politics ni. So àwọn tí wọ́n kú, kí ni èrè wọn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dúpẹ́ nítorí wọ́n fi àwọn yòókù lẹ̀ láyọ̀ àti àlàáfíà, wọn farapa.
Ìwọ tó bá ròyìn pé ọ̀rọ̀ yìí kò lọ́wọ́ ìjọba nú, tó bá wòyìn pé àwọn ajínigbé yìí, wọn ò ní ìjọba tó ń support wọn, ìwọ kan lọ try, lọ sọ pé ó fẹ́ máa kidnap, bóyá wọn ò ní mú ẹjọ́ kejì. Pẹ̀lú bí àwọn ajínigbé yìí ṣe ń post location wọn, kò sẹ́ni tó mú wọn o. Àmọ́ nínú ìròyìn tá a gbọ́n pọ́wọ́ bá àwọn mẹ́jọ, àwọn mẹ́jọ tọ́wọ́ bá wọn ní fi wọ́n wá o. Bọ́yìí máa pa wọ́n, wọ́n ní sọ fún wa. A kàn máa fetí gbọ́ pé ọwọ́ bá wọn ni, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n máa ṣe fún wọn, nítorí pé àwọn náà náà rán wọn ṣẹ́. Iṣẹ́ tó ń rán wọn náà ń jẹ́. Wọ́n ní iṣẹ́ tí wọ́n bá rán ikọ̀ ní ikọ̀ ń jẹ́. Iṣẹ́ ọba kò ṣeé má jẹ́.